Ó lágbára, ọ̀rọ̀ ìgbẹnu tán o. Àwọn ìdílé Ayílára ti tú àṣírí Ìmáàmù Tọ́líà Yunus o. Wọ́n ní kì í ṣọmọ ìdílé àwọn, pé nínú ìtàn tí ìmáàmù sọ tó ti ní Yusuf ní bàbá tó bí wọ́n ní ò sẹ́ni tí ń jẹ́ Yusuf nínú ìdílé Ayílára o. Ọ̀rọ̀ ìwà gbẹ̀nù tán. Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ a jọ wo fọ́nrán yìí ká gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lẹ́nu àwọn ìdílé Ayílára, ọ̀pọ̀ àṣírí tí wọ́n tú nípa ìran Ìmáàmù Tọ́líà Yunus. Kẹ̀dẹ̀ máa bá mi fòpinion ti yín sí comment.
Bàbá Imam, torí pé ohùn yẹn ó tutù, ó lọlẹ̀, mo fẹ́ àwọn aráalé fẹ́ gbọ́ ohùn yẹn. Mo fẹ́ kí ẹ bá mi tún wọn sálámọ̀ sí kí wọ́n mọ̀ pé aṣáájú wa tuntun nínú ẹ̀sìn Islam nílẹ̀ Ògbó.
Nítorí kí n play kíní yìí, ohun tó wà ń bẹ̀ yẹn, mo rò pé lè identify pé ohun Yunus ni or Yunus ohun ẹ̀ ni. Màá wá lọ sí orí ìtàn tó kàn wá, torí pé ìtàn yẹn gangan òun ló ba yẹ jẹ́. Ìjọ tó ti sọ ìtàn yẹn, ọjọ́ tí wọ́n wé ńlá wà ní nídílé Ayélára ti mọ̀ yí pé a ti wọ wèrè, a ti wọ wàhálà. Làwọn tó gbé wá gangan ti mọ̀ yí pé a àṣírí ti tú. Anítàn o, anítàn. Ibẹ̀ ni màá wá lọ kẹ́ mọ́ wò kún fẹ́ fast forward ẹ̀ síbẹ̀ torí láti mọ́ gba táìmù yín.
Alhamdulillah, alhamdulillah rabbil alamin. Gbogbo ẹ̀yin ará ilé tí ẹ ti ń gbọ́ wa, mo lérò pé bí ara mi ṣe balẹ̀ tí mò ń fi ara balẹ̀ tẹ̀lé ìtàn ìgbésí ayé wọn, àwọn ẹ̀kọ́ kan bẹ tí àti èmi tí mo nígbàgbọ́ àti ẹ̀yin tí ẹ wà nílé tá àti rí mú, àti ìmọ̀ ìwé Western education àti ti kéwú, méjèèjì ni bàbá ìmọ̀ọ́mù wa tuntun nílé Ògbómọ̀ṣọ́. Ẹ rí i pé méjèèjì ni wọ́n dúra, tí wọ́n jà fitafita, tí wọ́n sì yọrí dáadáa níbẹ̀. Ẹni tí ẹ ti ń gbóhùn ẹ̀ náà ni Sheikh Toliat Yunus Olúṣínà Ayélára. Bàbá Imam, ẹ ti sọ ọ̀pọ̀lọpọ̀ fún wa nípa ìmọ̀ ẹ̀kọ́ àti ìmọ̀ kéwú. Àwọn mo rí pé bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀, àwọn aráalé kan bẹ tẹ́ pé àti bí èmi tí mo wà ń bí ẹ, ibi tá a ti bí yín, bí ẹ ti ṣe dàgbà tó fi já sí pé gbogbo ìtàn tẹ́ sọ yẹn àti ilé ìwé tẹ ẹ mọ ìwé àti kéwú, mi fẹ́ gbọ́ kọ̀ọ̀kan tó jẹ́ ọmọ Ògbómọ̀ṣọ́ níbẹ̀. Imam, kí ló ṣẹlẹ̀? Ẹ ṣé màmá ni ọmọ Ògbómọ̀ṣọ́ ni àbí bàbá, àbí báwo ló ti ṣe jẹ́?
Ètò wẹ́kẹ̀ gbọ́ gangan ni o.
Bàbá tí wọ́n bí mi, orúkọ wọn ni Tọ́lá. Orúkọ bàbá tí wọ́n ní Yusuf. Orúkọ bàbá tó bí àwọn ni Abbas. Tá a bá dẹ̀ wo gbogbo àwa tá a bá mọ ìtàn ilé Ayélára dáadáa, àrí pé bàbá wa Ayélára tí wọ́n ṣẹ̀ wálẹ̀ ní Ògbómọ̀ṣọ́ ń bí, bàbá wa Usman Ayélára, a rí wípé ní Ògbómọ̀ṣọ́ ń bí, ọmọ méje ni wọ́n láǹfààní àti bí, àti Ìlọrin ni wọ́n ti wá bí. Nílọrin wọ́n bí ọmọ tó pọ̀, ṣùgbọ́n obìnrin ni gbogbo wọn. Gbàtí wọ́n dògbómọ̀ṣọ́ lọ́lọ́run fún wọn ní ọmọ méje, tí mẹ́fà nínú àwọn méjèèjì jẹ́ ọkùnrin, wọ́n sì bí obìnrin ẹyọ.
Allah akbar.
Àkọ́bí wọn lÓgbómọ̀ṣọ́ ń bí, òun ni à ń pè ní Sanni. Lẹ́yìn Sanni, wọ́n bí Habib. Lẹ́yìn Habib, wọ́n bí Mahmood. Lẹ́yìn Mahmood, wọ́n bí Abbas. Lẹ́yìn Abbas, wọ́n bí Lawal. Lẹ́yìn Lawal, wọ́n bí Bello. Lẹ́yìn Bello ni wọ́n bí Àṣíáwù. Ìyá wa tá à ń pè ní Àṣíáwù, ìyàwó ò láǹfààní àti bímọ kankan.
Allah.
Ọmọ wọn kẹrin tí wọ́n bí tá à ń pè ní Abbas, òun náà bí ọmọ náà. Àwọn abiyamọ tó ṣe, ó bí Fasasi, ó bí Salau, ó sì bí Yusuf. Yusuf yẹn ló bí bàbá tèmi tá à ń pè ní Tọ́lá. Bàbá mi nìkan wá kọ́ ló bí, ó fi Táírù ṣàkọ́bí, ó bí Jáàrátù. Gbogbo àwa tí a bá mọ nígbà kan ní Ògbómọ̀ṣọ́ ń bí, ìyá wa tá à ń pè ní Jáàrátù yìí, wọ́n máa ń pè wọ́n ní ìyáálé Pírímù. Ilé Pírímù ni wọ́n lọ́kọ sí. Ibẹ̀ náà ni Ọlọ́run ní kí wọ́n sin wọ́n sí. Òun ni ọmọ kejì tí Yusuf bí. Lẹ́yìn yẹn náà bí bàbá tèmi Tọ́lá. Lẹ́yìn bàbá tèmi, wọ́n bí Àṣàfà. Lẹ́yìn Àṣàfà, wọ́n bí Òsénátù tá à ń pè ní onísìgá. Ní bí ọdún bíi mélòó sẹ́yìn kí onísìgá tó jáde láyé, wọ́n jẹ́ gbajúgbajà ta sìgá lÓgbómọ̀ṣọ́ ní ọjà Agbó. Inú kíọ́sìkì báyìí ni wọ́n máa ń kó.
Má bínú sá, ẹ jẹ́ kí n stop báyẹn. Ẹ mo kàn kẹ́ lè gbọ́ ni. Gbogbo ohun tó sọ yẹn, chat ẹ̀ wà ń bí mò ń wà bọ̀ tó wà nínú ìwé kan bí báyìí. Ẹ́ chat inú kò sí lára wọn, mo pàìlẹ̀ lọ́tọ̀ ni.
Bàbá tó jẹ́ mọ́gàjì Abbas, torí pé mi fẹ́ sọ ìtàn lọ títí, wọ́n wà bí ọ̀. Pépà ni pépà ẹ̀ wà níbí báyìí. So bàbá tó jẹ́ mọ́gàjì wà níbí, tí wọ́n jẹ́ mọ́gàjì Abbas, tó lọ pa irọ́ yẹn mọ́. Kò sí ẹnìkan kan tí ń jẹ́ Yusufu nínú ọmọ Abbas, kò sí, wàláhì tàláhì rọ̀bọ̀káàbà.
Nọ́mbà kí ni wọ́n pe Yusuf nínú tí mọ̀mú wí? Nọ́mbà kí ni wọ́n pe Yusuf?
No, bàbá tó bí Yusuf.
Bàbá tó bí Yusuf ló pè nọ́mbà 4, Abbas.
Ta ló wà ní nọ́mbà 4 lọ́dọ̀ tìyín náà?
Abbas náà.
Abbas ló wà bẹ́ẹ̀.
Not Yusuf.
No, Abbas náà lọ́nà dákọ̀. Ọ wá ní Abbas yẹn bí Yusufu.
Abbas ló bí Yusuf.
So Yusuf ló wá bí Tẹ́líà, tó bí Jàràtù, tó bí Hasana.
Nínú àwọn ọmọ tí Abbas bí, ó ní Yusuf wà.
Kò sí Yusuf.
Kò sí Yusuf ń bẹ́ẹ̀, ah, lẹ́nì kankan ní jẹ́ Yusuf.
Àwọn ọmọ tí Abbas bí, bàbá, ẹ jẹ́ kí àfa ò. Àwọn ọmọ tí Abbas bí, mélòó ni wọ́n?
Alhamdulillah.
Ṣé ẹ dárúkọ àwọn márààrún yẹn?
Ó ní Isa. Fẹ́kẹ̀.
Wa alaikum salam.
Gẹ́gẹ́ bí ìbéèrè tí bàbá wa béèrè lọ́wọ́ mi, màá sọ ní ìtumọ̀ àwọn tí Abbas. Abbas tó jẹ́ ẹlẹ́ẹ̀kẹta bàbá Usman, wọ́n bí ọmọ márùn-ún. Àmọ́ àwọn tí wọ́n jẹ́ àkọ́kọ́ ní pè ní Gbàdámọ́sí Túpúrù.
Gbàdámọ́sí.
Túpúrù.
Tukurur.
Wọ́n náà bí Sọ́ọ́lì Abẹ́lẹ́sìn láwọn bàbá yẹn.
Ńlẹ́lẹ́kejì.
Ẹlẹ́ẹ̀kejì, bàbá yẹn ò bímọ tó fi jáde kúrò láyé. Wọ́n wá tún bí ẹlẹ́ẹ̀kẹta tí ń jẹ́ Juwérátù. Juwérátù yéèrú wà lámọ́ pé ìyá yẹn. Ọmọ mẹ́ta tí ìyá lè bí fún bàbá wa Abbas nìyẹn. Nígbà wọn fẹ́ ẹnìkan lé wọn ìyàwó, ẹni wá bí ọmọ méjì, ó bí Fàsásí, ìbẹ̀lẹ̀ méjì jáde, ó dẹ̀ bí Sàláwù, ìbẹ̀ ni bàbá Mọ́gàjì ti jáde. Nígbà tí bá wá sí gbọ́rùn tán, ìgbà tí bàbá bí bàbá Sàláwù tán, bá wọn òjò ọdún kàbíṣù 3 lọ tí wọ́n fi jáde láyé, bó ṣe wá rí Yusufu tiẹ̀ tó fi wá tì mọ́ wàhálà ní òye wa.
Ẹ dákun, fún àfikún, up to this present moment, àsọ Yusuf lẹ́lẹ̀ wá rí.
Tún kú question kan. Ẹ ní sùúrù, ẹ dákun. Because wíwá tá a wá bíbà yìí, a wá bíbà yìí wá dájọ́. Gbogbo bí tá a lọ náà, a wá fún fact finding ni. Àwọn bàbá wa ni wọ́n á padà gbégbèsè lórí ẹ̀. Ǹjẹ́ kò sí nínú ìtàn pé bóyá bàbá wa Abbas, bóyá wọ́n fẹ́ ìyàwó mi pamọ́ tó bímọ síbi kan tí ń jẹ́ Yusuf?
Àgbọ̀ àgbọ̀rí.
Okay.
Ẹ lè mọ̀ For fact findings.
Ó yẹ.
Bàtà rí pọ́rọ̀ ìfẹ́ rújú, à ń láti a ní àǹtí kan tó jẹ́ pé ó ju gbogbo wa lọ la lọ bá àwọn, jẹ́ ká mọ bí gbogbo ẹ̀ ṣe ń lọ.
A máa gba copy.
Àwọn láti ṣaláìsí. Nítorí tún wá ṣẹlẹ̀ ni pé Yusuf, no, Yusuf tó mú irọ́ ní sùúrù, Yusuf tó mú Yunusa wá, òun gangan ìsọmọ ilé lára àwọn ọmọ ọmọ wa kéwòn nù.
Okay, ẹni sùúrù. Ẹni tó mú Imam Yunus wá, òun ní jẹ́ Yusuf tó mú wá pé ọmọ yín kan ní.
Tó lọ mú wa láti mẹ́kọ.
Wá ní kí sọmọ ní
Ọmọ ọmọ wa kéwòn ní.
Òun náà wá kéwòn.
Wọn wá kéwòn lọ́dọ̀ wa lọ.
Ló ṣe rí gẹ́gẹ́.
Tó bó ṣe rí nù.
Nítorí kí n sáré lọ bẹ̀rẹ̀ láti máa dènà pẹ̀lú nínú ilé Ayílára o, mẹ́rin ló wà ní Ayílára àkíkí ó wà o. Òun náà ni àwọn ọmọ tí bàbá wa Usman Ayílára tó ṣẹ̀wá kalẹ̀ tí wọ́n fi àtọ̀ wọn bí. Àwọn làwọn tí a kà kalẹ̀ lẹ́ẹ̀kan yẹn, àwọn ńlá ńlá tó kalẹ̀ lẹ́ẹ̀kan yí pé àwọn ọmọ tí bàbá Usman tó bí, alákọ̀ọ́kọ́ wọn ni Sanni, ẹnìkejì wọn ni Mahmood, ẹnìkejì wọn ni Habib níbi tèmi ti jáde, ẹnìkẹta wọn ni Mahmood, ẹnìkẹrin wọn òun ni Abbas, ẹnìkarùn wọn ni Lawal, ẹnìkẹfà wọn ni Bello, Ẹnì keje wọn Sàlámọ́tù ní jẹ́, tó pè ní Sífàáwù, tó pè ní Àṣàwù. Kò sẹ́nìkan tí ń jẹ́ Ṣàwù. Sàlámọ́tù ńlóbí àwọn tá à ń pè ní Àkìkí Ayélára ni, tó jẹ́ pé gbogbo àwọn ọmọ táwọn ọmọ yìí bá bí, táwọn ẹni yẹn bí, àwọn là ń pè ní Ayélára Àkìkí nínú ilé tí wọ́n jẹ́ ojúlówó ọmọ. Bákan náà, a ní àwọn tó ń pera wọn láyélára náà o, tó jẹ́ pé àwọn bàbá wọn wá kéwú nínú ilé Ayélára, torí ilé àfáà ní ilé Ayélára. Bọ̀ tí sẹ̀tọ̀ yẹ kí wọ́n padà sílé wọn, wọn ò padà, wọ́n jókòó sílé àfáà wọn. Bọ̀ tí ìjókòó wọn, àfáà ní gbogbo ẹ̀yin tẹ́ jókòó náà, ìjókòó wọn, ǹjẹ́ wọ́n ní ẹ̀tọ́ tí àfáà yẹn bá kú ní láti pinnu ogún yẹn? Kódà nínú Islam, ẹ má bí, ah, kò yẹ kí n sọ̀rọ̀ báyẹn wípé lọ́dọ̀ ìfọ́síwá àwọn iwájú àwọn bàbá rẹ̀ kí n so wípé tá a bá fẹ́ pín ogún kan tí òkú bá ṣe wàṣíyà kalẹ̀, tó bá ti ń lé ní certain percentage nínú Islam, nínú Sharia, wọ́n ní a gbọ́dọ̀ tẹ̀lé wàṣíyà yẹn, will yẹn a gbọ́dọ̀ tẹ̀lé. Tí mi bá ṣì gẹ́gẹ́ yìí àfáàsì kọ́ wa, wọn ò lẹ́tọ̀ọ́ sí. Lẹ́lẹ́ẹ̀kẹta nínú ẹ̀, aláwọn kan tí wọ́n jẹ́ Ayílára by slave. Àwọn bàbá wọn, ẹrú àwọn bàbá tiwa ni wọ́n jẹ́. Gẹ́gẹ́ mo lè sọ níwájú pé ilé ọba nílé wa. Àwọn bàbá wọn ìní wọ́n máa ń pa kókó fẹ́ sin ọba nínú ilé wa. Ibi tá àti ń ṣe ẹ̀sìn, ibi tí wọ́n ti ń pa kókó ọ wà nínú ilé ìtẹ́ bá fẹ́ rí, tẹ́ bá dókè àgbẹ̀dẹ ọ wà níbẹ̀ náà dísìn ìdòdó lónìí. Ṣùgbọ́n nígbà tí ayé ti di ayé yí pé tọ̀ kò sẹ́rú mọ́, a lè sọ pé kí wọ́n máa lọ lé bàbá wọn. Wọ́n jókòó, ṣùgbọ́n jíjókòó wọn kò sọ wọ́n di pé wọ́n lè bá wa jà sí ẹ̀tọ́ àwọn bàbá wa.